Ṣàárẹ̀ nìkan kan kó jáde sí Saheed Shittu ńgbà tí ń fi ń borúkọ bàbá Oníkíjìpá, ìgbà tí ń fi ń borúkọ wọn jẹ́. Ṣàárẹ̀ nìkan kan jáde nínú àwọn ọmọ wọn tí ń tẹ̀lé wọn lẹ́yìn kán fèsì Saheed Shittu. Àwa yìí ni, àwa yìí ni tá a lè tutọ́ ẹ̀ sókè, tá a sì tún lè tá a lè fọwọ́ ẹ̀ balẹ̀ báyìí. Àwa yìí ni. Dọ́là ó pariwo bàbá ìdẹ́kù tọ̀nù ipò ó gba 30 million ṣèfà. Kí ni òwí tán? Òun ló bẹ̀rẹ̀ ojú màálù yìí. Wọ́n tún mú Abdulrahman, ó ní nílọrin wọ́n so ọmọ òun, wọ́n so mọ́kè, àfi tó ń bá rí i pé kí làwọn Ìlọrin kan jẹ́ kó kà. Kaula, irú glory orí burúkú wo ló fẹ́ gbà lórí ọ̀rọ̀ yìí? Àbáwọn ẹni tí wọ́n ń dá sí lọ́nà tí wọn ò gbọ́n. Ẹ bá ní káwa wa analyse gbogbo tí ń lọ yìí, ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́, ọ̀rọ̀ inú Kùránì lẹ́yìn ń sọ, ń tẹ́ ẹ sì gbé jáde kì í ṣe inú Kùránì. Táwa bá fẹ́ bá yín tú ọ̀rọ̀ ayé lẹ sọ síta, táyé bá fẹ́ bá yín tú kò ní dáa. Ǹjọ́ ti gbọ́? Ṣé Yusufu sọmọ àṣetánì ni nígbà tí ń fi ń ti àwọn ọmọ mọ́lé? Sọmọ mi wà nù wọn ni? Kò sí. Sọmọ bàbá mi wà nù wọn ni? Kò sí. Irú ẹ̀bẹ̀ wo la àbẹ̀ tán? Àní kí n kó voice note jù sí ọ kó o máa gbọ́. Èmi ò tiẹ̀ mọ̀ pé ó ṣì wà lọ́wọ́ mi. Òun ní ń jù ú sí mi, lèmi náà ń jù ú sí. Mo kàn gbọ́ náà ni mo ní ha, kò gbọ́dọ̀ máa rí báyìí. Yusufu èèyàn mi ni. Àtijọ́ náà ló ti dẹni yẹ̀yẹ́. Ẹni òun pọ́n lé kìí ṣẹni Ọlọ́run, ẹni àṣetánì ni. Bàbá rẹ̀ wà láyé, kò yanjú ẹ̀. Bàbá rẹ̀ tó ń dákun ni. Torí mò ń gbọ́ táwọn kan ń sọ̀rọ̀ pé béèyàn ò bá fẹ́, téèyàn ò bá lè tún ṣe. Wọ́n bá parí ọ̀rọ̀ lónìí, kéèyàn mọ̀ tiẹ̀ kó parí là ń fẹ́. Kọ́lọ́hún ó bomi àlàáfíà kalẹ̀ sílẹ̀ Yorùbá. Tá a bá kọ́kọ́ yanjú tẹlẹ́sìn ẹ̀sìn dé yìí, ńbo nílẹ̀ Yorùbá ó ti nísinmi? Ẹ̀yin àṣetánì náà sì ni wọ́n máa fẹ́ ránṣẹ́ pẹ̀lú ohun wàláyé. Ẹ pàdé agogo níwájú, ẹ pàdé agogo níwájú tẹ́ ẹ bá lẹ́ẹ̀fẹ́ mọ àgbàlagbà. Ó ti àwọn ẹni tán rán yín. Àwọn náà mọ̀ ìpá wọn ò tó bẹ́ẹ̀ láti lè fèsì. Wọ́n mọ̀ pé ọmọ àfèpè bí ìní gbogbo yín, àṣetánì ẹ̀dá ìní gbogbo yín ní wọ́n fi rán yín síta. Ṣé Yusuf jẹ́ ni Ọlọ́run? Ó mọyì èèyàn tó mú tó tì mọ́ lẹ́nu gbogbo mọ́ríkàsì lásán. Ṣómú nílùú mi, ṣómú nínú ìjọ mi, ṣómú nínú ìjọ bàbá Oníkíjìpá. Mo bí ọ́ nì. Ṣómú nínú àdàbí, mo bí ọ́ nì. Gbogbo wọn nínú mọ́ríkàsì ni. Abẹ́ ẹ ponú. Tẹ́ ẹ bá fẹ́ràn àbíbù, ẹ̀ ẹ̀dẹ̀ sọ fún un. Ẹ sọ fún un láìfù pé ọ̀ afẹ́ bọ̀ ṣọ̀tá kú ni. Ẹ má lo dàìkò. Ojú ló máa ń tó yónú ìdodo ìdajì ara. Tó bá lò mọ̀rọ̀ sọ, màá bẹ́ẹ̀ náà, màá sì láyé fáráyé. Ǹjẹ́ ti gbọ́? Ó sọ̀rọ̀ títí títí, ó fi olè lọ Múrítádọ̀. Ó bú bàbá, ó bú ìyá ẹ̀ dánwò. Ǹjẹ́ orí kí Múrítádọ̀ tí í ṣe bàbá ń Bàrígà ǹjọ́ jáde? Ìwọ ẹlẹ́nu yíya pẹ́tẹpẹ́tẹ yìí náà, àṣetáni obìnrin. Gbogbo ibi tó o bá ti gbọ́hùn Murtado, èébú àtèpèmọ̀ ló ń sọ. Kí ló sọ nígbà tí ọ̀rọ̀ wọ àtàbúrò rẹ lórí Murtado? Not know where arákùnrin yẹn ó ń jẹgba ni lọ́dọ̀ àwọn ẹbí rẹ̀. Ìwọ sì ń fẹ́ pè ṣe tiẹ̀. Ṣé tí ó bá jẹ́ pé mi ò jẹ́ nìkan tó fẹ́ tààrin yín ṣe ni, èmi yín ò jà. Ẹ̀yin lẹ gbọ́rọ̀ yín wá ta sórí blogger, ó sì ti dandan ká ganu sí i. Bí wọn náà ṣe ń ganu sọ̀rọ̀ lọ́rọ̀, bí wọn náà ṣe ń ganu sí tí ó kàn, bí wọn náà ṣe ń ganu sí irọ́. Ẹ má fi tọ̀fọ̀ gbẹ́ o. Ǹjẹ́ gbọ́, àwọn ọkùnrin wọn ò ní gbogbo àyà ní táìmì pẹ̀lú rẹ̀ jọ níyì o. Káwọn fomi sùúrù, kán bomi sùúrù.
Bí ó bá ti yẹ ká bọ́kùnrin ni ká bọ́kùnrin, káwọn mọ̀ ṣe tiwọn lọ. Tán bá láwọn náà fẹ́ kórúkọ àwọn kú ò, ǹjẹ́ Yàsàlúnàkà lè dárúkọ Yusufu tí kódà kí Yusufu ó máa ṣe nǹkan tó tí ò dáa gan, yóò mọ wòran ni tí èkó sínú ìgbẹ́ kò lè fà padà mọ́. Irú ẹ̀ làwọn akéwàgbà góòlù náà ń fẹ́ àti Àbíbù. Tẹ́ ẹ bá sì ń dúró de pé ó dìgbò bá kú lẹ́ẹ̀tọ́ lọ, àrọ́mọdọ́mọ Àbíbù ò lè yááfè fún Saheed àtẹ̀yìn tẹ́ ẹ rán. Saheed wa lè rí, wàláyé ó lè rí gbàlà jù yín lọ. Àmọ́ bó ṣe ń lọ, òun ló yóò pònú, òun ló yà pọ̀dà. Ọwọ́ wọn ò wá tó ní tí wọ́n fẹ́ ṣe mọ́. Ó yẹ kó já wọn gan ni wọ́n lọ rè gbàwé jáde, kán pe àwọn ẹlẹ́jọ́ rẹ̀, kán jọ wá sọ̀ndàtẹ́kì, kán fi Saheed sílé, àwọn ni kán fèsì. Tán bá fẹ́ mú Saheed, wọ́n lè rí mú Saheed, wọ́n lè mú Saheed náà. Wọn ò sì fẹ́ fi Saheed sẹ́wọ̀n bí Yusuf ṣe kó gbogbo àwọn ọmọ ọlọ́mọ sẹ́wọ̀n. Ojú rẹ̀ ò fọ́, yọ ìgò ojú ẹ Kaola, yọ ìgò ojú ẹ, ojú ẹ kàn dání kó lè bá a rí tí ń lọ. Má máa fi ẹnu rẹ, má máa fi sọ̀sọkúsọ níta mọ́. Ǹjọ́ gbọ́ bó sì jẹ́ pé bí wọn náà máa ṣe fọlọ́pàá lé àwọn àbúrò rẹ kiri nù. Ọ̀rẹ́ jọ̀rẹ́, abínú ẹni jọra wọn, àṣetánì jọra wọn. Kaola, kó lọ gbé ẹnu ẹ sọ̀hún, jẹ́ káwọn ọkùnrin ó yanjú ọ̀rọ̀ wọn fúnrara wọn. Èyí tó ń kàrámọ̀ tó ń ṣe kinní yẹn, irọ́ gbunduku ló wà ń bẹ́, àṣetánì yẹn sẹ́. Mo tún tún sọ, Kaola, inú àwẹ̀ la wà yìí, irọ́ gbunduku ni ẹ́, àṣetánì gidi ni ẹ́. Òràn ọmọ níṣẹ́ yọ̀ọ̀sẹ̀ kúrò ní ẹ́, ọkọ ọmọ sínú wàhálà. Ṣé ńgbà tó sì wáá fi òbò da àárín àwọn ọ̀rẹ́ rú, kí lórí gbàbọ̀? Gbèsè lórí gbàbọ̀ ńbẹ, ọ̀rẹ́ sì ti dàrú. Mo bi ọ́ léèrè Kaola, kì í ṣe èbú. Bí wọn náà ṣe ń gbé ọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan lèmi náà ń yọ ọ́ fún ẹ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Kò sẹ́ni àṣírí ẹ̀ bò mọ́. Gbogbo láyé social media, ìgbangba ni gbogbo wa wà. Ẹni bá ń tọkọ̀kọ̀ èèyàn nìkan ló kù wàhálà. Orí ìjókòó ìlà wà tí wọ́n tún ṣàlàyé fún wa pé nǹkan báyìí mà tún ṣẹlẹ̀. Èmi máa béèrè lábẹ́lẹ̀, wọ́n ṣe bí bóyá èmi ní ń wá kọ̀kọ̀ onítọ̀ ni. Rárá, wọ́n ò gbé wá fún mi ni. Yìí sì wá béèrè lẹ́yìn onítọ̀ pé ṣé báyìí lọ̀rọ̀ ṣe rí? Ǹjẹ́ wọ́n béèrè? Ẹni bá ti ń bọ́ sóòótọ́ ọ̀rọ̀ mọ́ ló máa sá fún. Kaola, ẹni tí ń bá ń bẹ́ sóòótọ́ ọ̀rọ̀ ló máa sá fún. Inú gbogbo tó ń rùn tó tún lè kankankan yìí wà Ṣètánì yìí ni. Tó sì mọ̀ pé o ti ya aṣọ ìjì rẹ kúrò lọ́wọ́ ẹni tí ń fẹ́ràn ẹ̀. Kaola, bẹ́ẹ̀ ni mo sọ. Njọba ti rí yàn nírúwà mùnáfìkì báyìí, wàláì báyìí báyìí ni òkèrè ní sàlámà lẹ́kùn. Ngbè mi rè ò jọ pín oorun, èmi rè ò jọ pín lé, èmi rè ò sì jọ àjọ jẹun nínú igbá kan náà. Ìwá síbàdàn kí n wálé rẹ̀, bí mo wálé rẹ̀ gan tó o bá fún mi máa tún fún ẹ padà ni. Níwọ̀n bá ń tọ́lọ̀ ń Kẹ́mi, mi ò yó, ebi ò sì pa mí. Kaola, mo ti ní dìmọ́ tó bá ń jáde sọ̀rọ̀ yìí, lèmi náà mọ̀ bẹ́ẹ̀ pò ó. Kaola, má ṣe bó mọ̀rọ̀ sọ. Tó bá jẹ́ pé látẹnu rẹ láti máa gbọ́ ọ̀rọ̀ gidigba gidigba, àtẹnu mi gan ló ti máa gbọ́ èsì, làwọn èèyàn gan ó ti máa gbọ́ èsì. Kò sẹ́ni tí mọ́dàlá òwú ọ̀nà làálàwòdé fi bá ní. Ńgbà fi bàbá oníbàbá gba owó débi tá a pín kiri. A fi bàbá oníbàbá pín gba owó débi tá a pín. Bàbá wa Àbíbù láì ìbàjẹ́ èèyàn kan pàtó wọ́n gbà títí dénúdénú nílùú Ìlọrin ni. Wọn ò ní ta fún, wọn ò ní ta fáṣetánì. Owó àbúlà fi ṣàbúlà lejò Kán jáde, gbogbo àwọn ẹni tọ́rọ̀ mi bàbá wí, kán wá ṣépè. Èwo ni ò gbowó lọ́wọ́ Saheed? Èwo ni kì í ṣe informant Saheed? Mo bi ọ́ léèrè, èwo ni kì í ṣe informant Yusuf Adépọ̀jù? Still náà wọn ò tí ì jáwọ́ nù bára ṣiṣẹ́. Wọ́n ṣọ̀tẹ̀ ṣọ̀tẹ̀ ṣọ̀tẹ̀, wọ́n ti yọ wọ́n láwùjọ tán. Má fi ti bàbá Oníkíjìpá, má fi kọ́ anybody lọ́rùn. Ǹjọ́ gbọ́, bàbá Oníkíjìpá, bó ṣe yẹ kó ṣe ló ń ṣe yẹ. Àáfàá ni, onípò ni, bó ṣe yẹ kán ṣe náà ṣe yẹn. Abó orí kábíbù ò máa lé Saheed kiri ni, tó bá jẹ́ pé n tó fẹ́ sọnù. Àbó orí kákéwgba góòlù ò máa lé kiri ni. Àní kó sọ orúkọ òun kó mọ̀ sí ń bẹ̀, kó mọ̀ sí ń bẹ̀ náà ni ló bá tán. Ṣó o gbọ́ pé lóun fẹ́ tì mọ́lé ni? Àbí àbísẹ̀ òpònú ni ọ́ Kaula ń gba Yusuf fi ń fi àwọn ọlọ́pàá lé Akéwùgbà Góòlù kiri. Ń bo ló wà? Ṣe bí ìlú Ìbàdàn yẹn ló wà? Bàbá rẹ̀ kàn kú mọ̀ ló gbọ́, ikú mọ̀ ló gbọ́ tó ń sáré lọ bẹ̀. Mo bi ọ́ léèrè, ìgbà tí ń fi ń ṣe jàǹbá fáwọn ẹni Ọlọ́run, ń bo ló wà? Akúdunú tapo síláàkì onífunra ìràì. Àwọn yẹn ooo, ìwọ ò ṣe gbé nǹkan ní mọ́kà kan mú ọ kó o worú ẹjọ́ tí wọ́n fi dá. Tó o bá ní nítorí Ọlọ́run á láwọn jọ ń gbé ni, ilé Ọlọ́run wà lẹ́gbẹ̀ẹ́ àwọn. Tó o bá ní nítorí ànábì, wọn á ní sàárè rẹ̀ ní àwọn jọ ń sùn, àwọn jọ ń jí ni. Wọ́n ò dá sẹ̀ríà tiwọn náà fún ẹ. N tó o ṣe ni wọ́n máa ṣe fún ẹ. Ǹjọ́ gbọ́? Má fi ẹni ẹ̀sìn kankan, má fi bo anybody lójú. Ẹni o bá fẹ́ pòwe mọ́ yóò jáde fún ẹ neat tí ó láyé ọ dáadáa. Ǹjọ́ gbọ́ Kaola? Ẹni bí ìkejì ọmọ ni ẹ. Saheed Shittu, mo tún sọ, ó ṣetán ojú ẹ̀ mọ́, ó sì ti rí náà. Gbogbo ẹnu ni mo fi sọ, ó ti rí n tí ń lọ. Saheed ti rí n tí ń lọ. Àṣemọ́ tiẹ̀ dáríjì Saheed. Ẹ a gbọ́ pé bàbá wa Oníkíjìpá dáríjì Saheed, wọ́n ṣe é, wọ́n kú àfọmọnìyàn ṣe, wọ́n gbà wọ́n lálejò. Ìbá jẹ́ pé wọ́n mú kan so nínú yáàdì wọn, wọ́n lọ tì í mọ́lé. Ṣàárẹ̀ nìkan kan kó jáde sí Saheed Shittu ńgbà tí ń fi ń borúkọ bàbá Oníkíjìpá, ìgbà tí ń fi ń borúkọ wọn jẹ́. Ṣàárẹ̀ nìkan kan jáde nínú àwọn ọmọ wọn tí ń tẹ̀lé wọn lẹ́yìn kán fèsì Saheed Shittu. Àwa yìí ni, àwa yìí ni tá a lè tutọ́ ẹ̀ sókè, tá a sì tún lè tá a lè fọwọ́ ẹ̀ balẹ̀ báyìí. Àwa yìí ni. Dọ́là ó pariwo bàbá ìdẹ́kù tọ̀nù ipò gba ó gba 30 million ṣèfà. Kí ni òwí tán? Òun ló bẹ̀rẹ̀ ojú màálùú yìí. Wọ́n tún mú Abdulrahman, ó ní nílọrin wọ́n so ọmọ òun, wọ́n so mókè, àfi tó ń bá rí i pé kí làwọn Ìlọrin kán jẹ́ kó kà. Ìgbà tó sì ti rí igi tó kí kò, ó dákẹ́ àbí ò dákẹ́? Nílùú bàbá rẹ̀ wọ́n ń pààyàn dọ̀la, nílùú ìyá tó bí wọ́n ń borí èèyàn lábẹ́ kọ́bọ́ọ̀dù wọn. Ó yá, ó panumọ́ àbí ò panumọ́? Ńbo la kúrì rẹ̀ wà tó fèsì rẹ̀ kó bá sọ? Mo bí ọ léèrè, àbó gbọ́ pé mo jọmọ Ìlọrin? Àbó jẹ́ pé ó gbọ́ pé mo jọmọ Ìbàdàn? Bó bá ta mọ́ Ọ̀ṣun, máa ta mọ́ yánmọ́yánmọ́, máa kí délé baba ńlá kú ẹ̀. Èmi ò ní gbé ọ lọ kóòtù. Ìwọ ló lówó burúkú tó fẹ́ ná nìṣó kóòtù. Èmi ò kó evidence dání ni. Àwọn àṣetánì ẹ̀dá ní Yusufu Adepa, Yusufu nìkan tiẹ̀ ní, torí Saheed ò mọ̀yàn mú, Yusufu ní kọ́ńkọ́ kúkọ̀. Báwọn èèyàn bá sì fẹ́ mú yàn láti ìlú òkèèrè, òun náà máa kọ́ńtáàtì. Gbogbo ẹnu ni mo fi sọ kí Yusufu wá já mi, kó wá já mi. Kí ni í ṣe ẹ tí ó ṣèyàn rí? Àbó mọ̀ tó o bá mọ nǹkan kan, gbé ẹnu rẹ dání.
Sọ̀rọ̀ níwọ̀nba, kó o gbé ẹnu rẹ dání. Ìbá jẹ́ pé níjọ́ tí ń fi okó ọkọ rẹ àti òbò rẹ tí ń fi ń káàkiri lẹ́lẹ̀, ó wá gbé bàbá wa Ahmadu Rufai, ó wá gbé sókè báyìí pé nínú sàárè rẹ o, òun ò tún lọ di pámpà mọ́. Bó ṣe yọ ọmọ pọ̀ bí ọ̀sán bọ́nù, ọmọ lásán ìkejì ajá ẹlẹ́dẹ̀. Saheed Shittu, àní bàbá forí, wọ́n lè foríjì, wọ́n lè ṣe gbogbo ẹ̀ kó ṣẹ̀tọ́. Bẹ́ẹ̀ báwo ni wọ́n gbé lọ sí ọ̀dọ̀ bàbá Mufuti? Bàbá wà nílé, kó lọ bá wọn. Aláforíjì ni bàbá náà, kó lọ bá wọn. Yàyà Gàmbàrí mọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bóun ṣe rán Yàyà Gàmbàrí, ó mọ̀ pé ọmọ Ìlọrin ló rán òun ṣẹ́jú ń lo imú Yàyà Gàmbàrí, ọmọ Ìlọrin, ó ní ó yá máa kó bò wọ́n. Ṣé bí Yàyà Gàmbàrí lọ, wọ́n mọ̀ padà foríjì. Dépò bókú ọ̀run ò tiẹ̀ foríjì, ó kú ó kú àwọn òkú ọ̀run. Saheed Shittu, bí gbogbo àwọn àfáà pátápátá dáríjì, Ọlọ́run ò lè dáríjì. Kẹ́ ẹ lọ gbẹ́nu yín sàn pẹ̀lú pé ẹnìkan lè pààyàn kó ṣáàṣì kọ́lọ́run dáríjì, irọ́ pátá lẹ́pa. Oníkálukú ó jìyà ẹ̀ṣẹ̀. Kaula umu àgbákò, umu rọ́, umu sọkísọkí, lọ ṣọ́ra ẹ. Mọ̀rú òwe tó bá máa pa wọ́n ní wọ́n bá ń bẹ́tù orí mọ́ra wo ni máa fún ẹ tán. Blọ́gà ni ẹ́, blọ́gà lèmi náà. Ibi tí wọn ò mọ̀ ọ́ dé, màá jẹ́ ká mọ̀rú àìlójútì tó ní. Mo sì sọ fún Yusuf ńjọ́ náà, mi ò kúnlẹ̀ fún yàn rí lórí nẹ́ẹ̀tì, lórí fóònù, kò rí mi, Ọlọ́run rí mi. Mo ní ṣùgbọ́n tó o bá ṣe tó o fẹ́ ṣe, ha, àwọn èèyàn mọ̀ gbọ́. Ẹ mọ̀ ṣe kásẹ̀tì fún àwọn èèyàn mọ̀ gbọ́ o. Ó ní àmọ́ mọ́ ẹ̀pà yẹn tiẹ̀ lọ sùn, ohun tó jù sí mi wà lọ́wọ́ mi. Ó wá rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Wọ́n bá àmọ́ kí a ká kúkú iṣẹ́, ta ló mẹni tó máa kàn lọ́la? Wọn ò tí ì bí ìyá àáfàá náà dá kó wá jáde kó lóun fẹ́ bú bàbá mi bí Saheed Shittu ṣe ṣe yìí. Wọn ò tí ì bí dáa. Gbogbo láǹkà mi tó bá máa fa, ó ń la ìsùn, ó ń la ìsùn máa dà láàmú, ó ń la ìsùn àìrójú àráyè ni ó dà láàmú. Torí mi ò lùsìn kankan mọ́. N téèyàn ṣe láyé, Ọlọ́run ti fún mi ṣe. Ṣùgbọ́n títí ọ̀la, ẹni bá fẹ́ ṣe tí ò dáa, á sọ fún un. Ẹni bá sì ṣe tí ò dáa, tó bá fẹ́ di ti gbogbo jàmá mùsùlùmí, bó bá jẹ́ bàbá mi ni màá pè, màá ní bàbá, ń tẹ́ ẹ ṣe ó ti dọ̀rọ̀ gbogbo ayé. Ẹ jẹ́ á rí nǹkan kan kọ́ lára yín, ìyẹn ò tí ì fàjà kó lọ kó sì dànù. Kaula, lọ be careful, be careful. Lọmọ tó máa ṣe tó o bá lójú tí wàá pàdé obìnrin tí ò lè po lójú. Ǹjọ́gbọ́ kàn fi èmi pẹ̀lú ẹ̀ sílẹ̀. Gbogbo jìmá tó bá ti ń jáde tó ń sọ̀rọ̀ bá àwọn akégbagóòlù àtọ̀kan lọ́mọ àtàwọn mẹ́mbà wọn gbà láì máa dá ẹ lóhùn, wọn ò gbọ́. Kán mọ́ jáde fún ẹ, kán mọ́ jáde fún ẹ, torí tiwọn náà máa rí wí, tiwọn náà máa rí wí. Yègèdè yín, yègèdè wọn náà. Ìgbà wọn bú Oníkíjìpá ò sọ̀rọ̀. Ìgbà wọn ńlá lé Oníkíjìpá àrọ́mọ wọn kankan kó bóde. Bébórí orí nẹ́ẹ̀tì ọ̀kan lọmọ ni wọ́n ti mọ̀ tẹ love and like. Orí nẹ́ẹ̀tì ẹ̀yìn oníkùránì àti bàbá wa alágbára omi ni wọ́n ti mọ̀ tẹ love and like. Lọ́mọ àwọn ọmọ bàbá Oníkíjìpá tó ń wá ń sọ lónìí. Àní orí ẹ̀ ti sán. Kaula, mo bùn ẹ jẹ ní díẹ̀ lónìí.